Ṣé ẹ̀yin gbọ́ nípa ohun tó ṣẹlẹ̀ ní Venezuela, wípé ilẹ̀ Amẹ́ríkà wọ́n mú gold reserve Venezuela, wọ́n ti kó gbogbo gold wọn, wọ́n ń kó lọ sí ilẹ̀ Amẹ́ríkà báyìí? Wọ́n fẹ́ jẹ́ kó wà ní àrọ́wọ́tó wọn àti àyíká wọn. Ṣẹ́yìn gbọ́ ròyìn yẹn? Àgbọ̀ ṣe rí àwọn ìròyìn, ó ṣeé ṣe kí mainstream media, àwọn iléeṣẹ́ ìròyìn táwọn òyìnbó tá à ń sọ yìí tí wọ́n ò ní gbé jáde, àmọ́ ibi táwa ti ń àwọn orísun ibi tá a ti ń mú àwọn ọ̀rọ̀ à ń gbọ́, àwọn kan náà ti gbọ́. Níṣe ni wọ́n lọ sí gold mine ni wọ́n ń gbé lọ sí ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn ibi tí wọ́n kó àwọn gold wọn sí ní ilẹ̀ Venezuela. Ṣe rí ìròyìn tí mò ń sọ yìí ní Venezuela, wọ́n ń pe ibi tí ìròyìn yẹn ti wá ní El Nacional. Ṣé wá rí, wọ́n ní pé wọ́n ń kó 31 tons of Venezuela gold reserve tó wà ní UK will be transferred directly to a US Treasury account. Ṣẹ́yìn náà ń gbọ́? Wọ́n máa kó, UK ló wà, ìyẹn reserve gold àwọn Venezuela tó wà ní UK, wọ́n máa wá kó, wọ́n máa darí ẹ̀ lọ sí ibi tí àwọn ilẹ̀ Amẹ́ríkà tí wọ́n ń kó àwọn nǹkan àlùmọ́nì wọn sí. Ẹ jẹ́ ká wá fojú ìjọmọ ènìyàn wò pé ṣe rí ohun tó ṣẹlẹ̀ rèé nígbà tí wọ́n jagun tí wọ́n pa Muammar Gaddafi ní Libya. Ẹ mọ̀ pé bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn, ìyẹn ní 2011. Níṣe ni ilẹ̀ Amẹ́ríkà wọ́n jí Maduro gbé. Wọ́n ní pé ó ń ṣe ọ̀rọ̀ wọ́n ṣe ọ̀rọ̀ oògùn olóró, drugs. Wọ́n ní drugs cartel ni epo ń ṣe, ó fi ń kó bá àwọn ẹ̀dẹ̀ lọ́mọ ẹ̀jì gbé wọ́n jù sí àtìmọ́lé. Wọ́n ń gbọ́n epo wọn, wọ́n ń gbọ́n wúrà wọn tí wọ́n ní nílẹ̀ ní UK, òun náà tún ń gbé lọ́sìn. Ṣàlàyé yẹn ò yé yín báyìí? Ìdí tí wọ́n fi mú tán fi gbé lọ, tán overthrow ẹ̀, tán tìmọ́lé, tán gbàjọba lọ́wọ́ ẹ̀, kò gbà wọ́n láàyè kí wọ́n ní ọwọ́ kan mú ọwọ́ tó àwọn nǹkan àlùmọ́ọ́nì wọn, epo wọn, nǹkan wọn. Kò sì jẹ́ kán darí òun toró fẹ́ dúró déédéé. Ohun tí ó ń gbìyànjú láti ṣe nìyẹn. Wọ́n ti wá overthrow ẹ̀ ń sìn, wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní kó owó, epo àti góòlù ilẹ̀ Venezuela nísìnyí báyìí. Ṣe rí ìròyìn yìí, àjálù ńlá ló jẹ́ fún àwọn ọmọ Venezuela. Ó dẹ̀ jẹ́ àdánù fún ìjọmọ ènìyàn wọn. Wọn ò dá dúró mọ́ báyìí. Wọ́n ní olórí. Ẹ rí i pé wọ́n ti ń padà colonize àwọn ayé padà. This is another new era of colonization. Wọ́n ti ń colonize, wọ́n ti ń tún wa kó lẹ́rú padà báyìí, tó rán rí pa afẹ́ gbọ́n ju ohun tó ń ṣe lọ. Wọ́n ń jẹ wá náà bọ́ iná fún wa lómìnira tẹ́lẹ̀ náà, òmìnira arọ́ ni àwọn náà sì ń darí. Ìgbà táwọn ìlú wa ń gbọ́n, táwọn olórí tójú wọn là wá ń gbọ́n, tán fẹ́ yí padà, wọ́n wá ń fi agbára ogbó ìkan jagun tán ní, wọ́n tún ti ń padà rí colonize wa. Ẹ̀rí pọ́n fẹ́ wá Nàìjíríà náà ń jò ní, wọ́n tún ti ń rí colonize wa. Ohun ta ní ká sọ fún yín nìyẹn. Ó dé Venezuela ń sìn, ó ti gba ìyẹn òun ṣe kò lè dá pàṣẹ nílùú ẹ̀ mọ́ sí. Wọ́n ti gba àṣẹ ìlú mọ́ lọ́wọ́, wọ́n sì ti ń kó nǹkan àlùmọ́ọ́nì wọn. Ohun tá a ní ká mú wá fún yín nìyẹn. Ẹ ṣé gan. Ẹ like, ẹ share, ẹ follow, ẹ subscribe ní YouTube àti Facebook. Ẹ ṣeun.